Ǹjẹ́ wọ́n ní ṣáko báyìí là á bẹ́tu, pìrì là á báparò, òjòjò ní í ṣe ajé kó má nájà ajílẹ̀pẹ̀tẹ̀. Ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán nílẹ̀ Ìbàdàn ló ní ká kí gbogbo àwọn olólùfẹ́ wa níbi tí wọ́n wà lónìí wípé a kú ojúmọ́, a kú ojúmọ̀mọ́, a tún káàbọ̀ sínú ètò wa, ètò yín, ìròyìn yàjóyàjó, eléyìí tó ń wá sétígbọ̀ọ́ yín ní yàjóyàjó. Orímádégún Àyìndé lórúkọ tèmi. Ẹ jẹ́ á gbáràkàsídà ká bọ́ sínú ìròyìn fún tòní. Òkété bórù mọ́ ọlọ́kadà tó ń fi alùpùpù gbé oògùn olóró nílùú Èkó. Ṣé wọ́n ní àṣegbè kan ò sí, àṣepamọ́ ló ń bẹ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún àwọn arákùnrin méjì kan tí ọwọ́ pálábá wọn ségi nípa fífi ọ̀kadà gbé oògùn olóró káàkiri nílùú Èkó. Àfúrásì ọmọ 40 ọdún Sọjí Ináwọlé àti Mufu Ṣọ́bọ̀ ní ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ̀ nílùú Èkó lákòókò tí wọ́n ń hu ìwà láabi yìí nípa fífi alùpùpù gbé egbòogi olóró tá a mọ̀ sí igbó, Colorado àti àwọn mí-ín tí òfin ti kọ̀rọ̀ ojú sí, tí àwọn afurasí ọ̀hún sì ti ń fojú winá òfin. Mo lè fẹ̀yìntì pẹ̀lú àlàáfíà, ṣùgbọ́n Nàìjíríà ń kojú làásìgbò tó lágbára, El-Rufai ló sọ bẹ́ẹ̀. Gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Kaduna, Mallam Nasiru El-Rufai ti ṣàlàyé wípé ìpinnu òṣèlú òun dúró lórí ìfọkànsìn fún orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe torí ẹgbẹ́ òṣèlú tàbí ènìyàn kankan o. El-Rufai tó ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP ní kòpẹ́kòpẹ́ yìí fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nílùú Kánò nígbà tó lọ́ọ́ ṣàbẹ̀wò sí Emir Kánò Muhammadu Sanusi Kejì àtàwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú SDP. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, El-Rufai ní òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP láti lè wá ẹgbẹ́ òṣèlú mìíràn tí mùṣemúṣe rẹ̀ dá múṣé tí ó sì lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC àti PDP. Ó tẹnu mọ́ ọn wípé kíkúrò lẹ́gbẹ́ òṣèlú kì í ṣe torí ara òun nìkan bí kò ṣe ọ̀nà láti mú kí ìlànà pínre búure ó wà nínú ìjọba àwa-arawa nílẹ̀ Nàìjíríà. Àwọn àgbààgbà lẹ́gbẹ́ òṣèlú APC níjọba ìbílẹ̀ Owan nípínlẹ̀ Edo ti wọ́gi lé ìṣèjọba onísáà mẹ́ta fún Ọ̀nàrẹ́bù Ihonvbere. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi síta fáwọn oníròyìn, àwọn adarí fẹ́gbẹ́ òṣèlú APC níjọba ìbílẹ̀ Owan West, Ìwọ̀-oòrùn Owan àti Ìlà-oòrùn Owan, Owan East nípínlẹ̀ Edo ti wọ́gi lé ìṣèjọba ẹlẹ́ẹ̀kẹta fún aṣojú-ṣòfin tó ń ṣojú Ìwọ̀-oòrùn Owan àti Ìlà-oòrùn Owan nílẹ̀ẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin, Ọ̀nàrẹ́bù Julius Ihonvbere. Ìfẹnukò yìí ló wáyé nínú ìpàdé kan tí wọ́n ṣe nílé àwọn àgbà lẹ́gbẹ́ tó wà níjọba ìbílẹ̀ méjèèjì. Rev Peter Ọbàdàn ṣàlàyé wípé kò tí ì sí aṣojú onísáà mẹ́ta láti àgbègbè ọ̀hún, nítorí ẹ̀ ni wọ́n ṣe ń ké sí àwọn tó wà ní ìlà-oòrùn Owan, Owan East láti lọ́ọ́ máa gbáradì sílẹ̀ láti pèsè ọmọ òye fún ìjókòó yìí nínú ètò ìdìbò ọdún 2027. Nígbáradì ètò ìdìbò 2027, àjọ elétò ìdìbò béèrè fún àwọn àtúnṣe sílànà òfin ètò ìdìbò. Àjọ olómìnira ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà, INEC, ti ń béèrè fún àwọn àtúnṣe òfin ìdìbò síwájú ètò ìdìbò àpapọ̀ ọdún 2027. Lára ohun tí àjọ ọ̀hún béèrè fún ni kí àwọn tó ní iṣẹ́ pàtàkì tí wọ́n ń ṣe tètè máa dìbò àti àwọn tí ó wà ní ọgbà àtúnidá tá a mọ̀ sí correctional centre, kí ààyè ìjókòó sì máa wà fún àwọn obìnrin àgbàlagbà àti àwọn tó ní ìpèníjà, pẹ̀lú àfikún ìṣúná ọ̀tọ̀ fún àjọ ọ̀hún. Tó.
Ǹjẹ́ bọ́kọ́ bá roko á padà wálé, bàdà bá roko á padà bọ̀. Àyín láti ṣẹ́rí wálé fún ròyìn yàjóyàjó fún ti àkókò yìí láti iléeṣẹ́ Jígí Alára. Orímádégún Àyìndé lórúkọ tèmi, ká tún fèrè pàdé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.